Ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀dẹ̀ ò dàbí. Àkórí ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́lù ní àkókò yìí, òun náà ni mo pè ní àgbà tó rò fọ́ ìkà. Àgbà tó rò fọ́ ìkà, bó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Òun náà ló fẹ́ mú mi láti sọ ìtàn àwọn ọ̀rẹ́ méjì kan, èyí tí wọ́n jẹ́ kòríkòsùn tí wọ́n jọ ń bára wọn ṣọ̀rẹ́ láti ọjọ́ tó ti pẹ́. Orúkọ ọ̀rẹ́ àkọ́kọ́ tí wọ́n pè ní Àṣàkẹ́. Orúkọ ọ̀rẹ́ kejì òun náà ni wọ́n pè ní Àbẹ̀bí. Àṣàkẹ́ àti Àbẹ̀bí wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn láti ìgbà kékeré wọn. Wọ́n jọ ṣọmọge, wọ́n jọ ń bá ọ̀rẹ́ wọn bọ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì jọ wọlé ọkọ ní àkókò kan náà nítorí wípé wọ́n jọ máa ń ṣe ohun gbogbo papọ̀ ni. Wọ́n sì tún wá jọ fẹ́ ọkùnrin tó tún tí àwọn méjèèjì tún jọ wá jẹ́ ọ̀rẹ́ ara wọn. Léyìí tó túmọ̀ sí wípé ọ̀rẹ́ wọn, wọ́n wọnú ara wọn pẹ́kípẹ́kí. Bí àwọn ọ̀rẹ́ méjèèjì yìí bí wọ́n ṣe wọlé ọkọ, bẹ́ẹ̀ náà ni Elédùwà ló ṣe àmì fún wọn tó jẹ́ kí wọ́n di ìyá ọmọ tí wọ́n rí ọmọ gbẹ́jọ́ lákòókò. Bí àwọn ọmọ yìí bí wọ́n ṣe jọ ń dàgbà, ọmọ Àṣàkẹ́ àtọmọ Àbẹ̀bí, ilé ẹ̀kọ́ kan náà òun ni wọ́n jọ ń lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé oníkálukú ló ní àyànmọ́ tó gbé wá sílé ayé. Ọmọ Àṣàkẹ́ jẹ́ ọmọ tó ṣe ṣámúṣámú, tó dángájíá, tó ń ṣe dáadáa nílé ẹ̀kọ́. Ṣùgbọ́n ọmọ Àbẹ̀bí ó jẹ́ ọmọ tó máa ń sáká tí kì í fẹ́ lọ sí ilé ẹ̀kọ́. Léyìí tó túmọ̀ sí wípé ìsáǹsá pọ́nbélé òun lọmọ Àbẹ̀bí. Nígbà tó tó àkókò èyí tí wọ́n ó jáde ilé ẹ̀kọ́ èyí tá à ń pè ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọmọ Àṣàkẹ́ ó gba oríṣiríṣi ẹ̀bùn wálé, ṣùgbọ́n ọmọ Àbẹ̀bí kò rí nǹkan kan mú wálé bí kò ṣe ìtìjú fún ìyá rẹ̀. Èyí ló wá mú kí Àbẹ̀bí kó ti poró ọmọ ọ̀rẹ́ rẹ̀ Àṣàkẹ́ sínú wípé àhàhà, ṣóun nìkan ni, ṣèbá àjọ bímọ nígbà kan náà ni, báwo làṣàkẹ́ ṣe yan rí tí òun Àbẹ̀bí tóun ò rí tòun yàn níbẹ̀. Ó wá di ọjọ́ kan, Àṣàkẹ́ fẹ́ lọ sí ìrìn àjò ráńpẹ́, ló bá sì pe ọ̀rẹ́ rẹ̀ Àbẹ̀bí, ó wípé ìwọ Àbẹ̀bí ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ sí ìrìn àjò ọlọ́jọ́ kan, n ó dé ní ọjọ́ kejì, bá mi bójútó ọmọ mi kó wà lákàtà rẹ̀. Àṣàkẹ́ bá wí pé à, ẹnu mi àgò. Àbẹ̀bí bá wí pé tó ọ̀rẹ́ mi, láyọ̀ ló lọ, láyọ̀ náà ló sì padà wálé. Bí Àṣàkẹ́ bó ṣe lọ sí ìrìn àjò rèé, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi. Nígbà tó di àkókò tí wọ́n jẹun ní ìrọ̀lẹ́, báyìí ni Àbẹ̀bí ló bá fi májèlé ló bá fi sí inú oúnjẹ ọmọ Àṣàkẹ́. Ó sì wá ṣètò oúnjẹ yìí tó jẹ́ wípé ó dùn ún wò lójú. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ wípé Ọlọ́run mi ọba òkè kì í fi gbá kan bọ̀ kan nínú, ó wá jẹ́ wípé ọmọ Àṣàkẹ́ kò tètè wọlé láti ibi tó lọ. Léyìí tó túmọ̀ sí wípé ọmọ Àbẹ̀bí òun ló wọlé. Wíwọlé tó wọlé, oúnjẹ tí ìyá rẹ̀ tó pèsè fún un wípé kó jẹ, kò lọ sídìí oúnjẹ tí ìyá rẹ̀ pèsè yìí. Ìdí oúnjẹ ọmọ Àṣàkẹ́ òun lọmọ Àbẹ̀bí gbà lọ. Bẹ́ẹ̀ ló jẹun yànmùyànmù yànmùyànmù, ó sì parí rẹ̀. Jíjẹ tó jẹ tán, bẹ́ẹ̀ ni Àbẹ̀bí wọlé dé. Bí Àbẹ̀bí ṣe wọlé dé, ó wí pé pàgà, kí ló dé tó jẹ oúnjẹ yìí? Èyí kì í ṣe oúnjẹ rẹ̀. Ibi tí Àbẹ̀bí ti ń sọ̀rọ̀ lọmọ Àbẹ̀bí ló ti ń fọwọ́ wọnú, léyìí tó túmọ̀ sí wípé májèlé tó fi sínú oúnjẹ fún ọmọ Àṣàkẹ́ ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára ọmọ tirẹ̀. Ká tó wí ká tó fọ̀, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó tantan fún ọmọ Àbẹ̀bí. Làbẹ̀bí bá figbe bọnu ló bá ní háà.
Òun Àbẹ̀bí òun sì fọwọ́ ara òun ṣera òun. Ọmọ Àṣàkẹ́ lòún fi májèlé sínú oúnjẹ rẹ̀. Báwo ló ṣe wá jẹ́ wípé ọmọ tòun gangan ló wáá fi oúnjẹ náà tó fi jẹ? Tó, ìtàn yìí kò ní jù báyìí lọ, ṣùgbọ́n ohun tí mo ṣáà fẹ́ ká dìmú ni wípé ohun gbogbo tàbí èròkerò tí a bá ń gbà sí ọmọlàkejì wa, ẹ má jẹ́ ká gbàgbé wípé ó lè jẹ́ wípé fúnra ara wa gan òun la ó forí ara wa kó. Léyìí tó túmọ̀ sí wípé gbogbo àgbà tó bá sọ wípé òun mọ ẹ̀fọ́ ìkà, òun mọ̀ ọ́ rò fún ọmọ ọlọ́mọ, kó má gbàgbé wípé ọmọ òun tàbí òun gangan fúnra òun, ó ṣeé ṣe kó jẹ́ wípé òun lòun ó jẹ ẹ̀fọ́ náà. Àti wípé tí ẹnikẹ́ni tó bá ń gbẹ́ kòtò, kó má gbẹ́ jìn, nítorí wípé ó lè ṣòun gangan ní ó kó sínú kòtò náà. Tó, títí àkókò tá ó tún máa bára wa pàdé lórí ìkànnì yìí, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Ọmọbabìnrin Àníkẹ́ Adé Ọdúnládé. Èmi lọmọ wọn nífẹ̀ẹ́ òye ìfẹ́ òdáyé níbi ojúmọ́ tí mọ́ wá. Èmi lọmọ onílé owó, ọmọ abùnábùtọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Títí àkókò náà, mo wí pé ire àti àánú òun ni yóò máa tọ èmi àti ẹ̀yin lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.